Káàbọ̀ sórí ìkànnì yìí, ìkànnì níbi tí a ti ń kọ́ra wa ní ẹ̀kọ́ èdè abínibí Yorùbá, ọmọ kóòtù oòjíire bí, tí a ti ń fi òye ẹ̀kọ́ èdè abínibí Yorùbá yé àwọn ògo wẹrẹ wa àti gbogbo ẹnikẹ́ni lágbàlagbà, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, gbogbo ẹnikẹ́ni tó nífẹ̀ẹ́ sí èdè abínibí Yorùbá ni à ń bá wí lórí ètò yìí. Àwọn nǹkan tó sì wà ní àyíká wa, ní àwùjọ ilẹ̀ Yorùbá, ní àrọ́wọ́tó wa, àwọn ohun tó rọ̀gbà yí wa ká, àwọn nǹkan tí à ń mẹ́nubà nìyí. Àwọn ẹyẹ ojú ọ̀run la máa mẹ́nubà báyìí. Orúkọ mi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Hello children, you are welcome once again to our exciting and special edition of Yoruba language lessons. We shall now be examining things that are around us in our immediate environment. We shall be talking about birds, the different species of birds, their names and images shall be shown to you for clarity purposes. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.
Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Àní kékeré jòjò ló máa tọ́ tèmi.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Àní kékeré jòjò ló ayọ̀ wọlé mi o.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Àṣádì. Àṣádì is hawk. Àṣádì is hawk. Igúnnugún. Igúnnugún is vulture. Vulture. Ẹyẹlé. Ẹyẹlé is pigeon. Pigeon. Ìwò. Ìwò is raven. Raven. Ẹtù. Ẹtù. Ẹtù is guinea fowl. Guinea fowl. Ìbákà. Ìbákà is canary. Ògòǹgò. Ògòǹgò is ostrich. Lékelèké. Lékelèké is known as cattle egret. Cattle egret. Yẹjayẹja. Yẹjayẹja is African darter. African darter. Adìẹ. Adìẹ. Adìẹ is hen.
N.
Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Àní kékeré jòjò ló máa tọ́ tèmi.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Àní kékeré jòjò ló ayọ̀ wọlé mi o.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
As I've made it clear to you, we shall be looking at the different species of the birds of air, and we shall continue on this platform from time to time. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.